Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, ògo ní fọ́nà lókè ọ̀run. Alihamdulilayi rọ́bì alamin sí ọba yá láti ọba tó pa wá lánàá tó tún jí wa sí ìmọ́lẹ̀ àlàyé lónìí. Gbogbo gbogbo ọjọ́ ló yẹ ká máa fi ọpẹ́ àti ìyìn fún Elédùmarè fún àǹfààní ńlá rábàtà rábàtà tá à ń rí gbà lójoojúmọ́. Kì í ṣe mímọ̀ ṣe wa o, kì í ṣe wípé àmọ́ ṣe la fi ń rí àánú tó pọ̀ yìí la fi ń rí gbà lójoojúmọ́. Nítorí náà, ẹ jẹ́ ká máa bá ti ń dúpẹ́ ní gbogbo ìgbà fún àǹfààní tàrí gbà láti wà láàrin àwọn alààyè ènìyàn. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá. Àti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ ṣe wá lórí ètò yìí wípé àwọn ìròyìn tó ń tinú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde la máa ń láǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, lábala lábala la di ẹrọ ètò yìí o, torí pé lábala lábala báyìí làlùbọ́sà ń di aṣọ tirẹ̀. Nítumọ̀ ní wípé abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fi yín láwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà láàárọ̀ òní, ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín níkànnì YouTube wa. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí, ká jẹ́ máa gbájẹ fún yín lójoojúmọ́ tẹ́ bá bá wa dòwò pọ̀. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́rọ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tá à ń fi tiwa gbé tiwọn lárugẹ. Kí lẹ ní láti ṣe? Ìgbésẹ̀ àwọn ọlọ́gbọ́n wo lẹ ní láti gbé? Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lọ lójú amóhùnmáwòrán yín yẹn, òun ni kẹ́yìn kọ sílẹ̀ kẹ́ láǹfààní láti gbà kàn sí àwa láti bá yín polówó ọjà àbí nǹkan tó ní ṣe pẹ̀lú ayẹyẹ yín níkànnì amóhùnmáwòrán BGI TV. Ṣáájú ohun gbogbo, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, èyí tẹ́nu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóòótọ́ rí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, èmi nìkan kọ́ ni màá máa jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ṣé wọ́n ní ẹ kú ilé báyìí ńlá kára lé, ẹ káàbọ̀ ńlá kérò ọ̀nà. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, òun náà ló ń kí yín kú ìkàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lóòrọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ wábì kan kẹ́ ẹ jókòó sí, kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ bá ṣe mọ́ mú àwọn kókó ohun tó ṣẹlẹ̀ nínú ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáńláyé wá sí ojú ìwòran yín. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ kẹ́ ẹ rántí pé ẹ̀yin la mọ̀ bá, àwa la sì mọ̀ wá. Ẹ̀yin èèyàn wa, ẹ kú kalẹ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ náà ni ẹ kú ìkàlẹ̀ sórí ètò. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jẹjọ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ lẹ́yìn fara, ẹ jẹ́ ká bọ́ sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ̀ bá ti máa ṣe pé kókò kókó orí rẹ̀ tó dàbí ògiri orí epo ni a máa kọ́kọ́ mú wá fún yín ká tó túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún ti àárọ̀ òní. Agbó ti ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ gbà wọlé. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Lesotho ni wọ́n ti ń dunnú lórí kíni, lórí nǹkan tó dàbí ẹkún àbí ohun tó dàbí ìpalára fún ikọ̀ Super Eagles làwọn fi ń rẹ́rìn-ín. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Frankfurt lórílẹ̀-èdè Germany, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń tẹ̀lé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan láti rí i pé àwọn rà wọlé nọ́mánọ́má. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mikel máa sọ̀rọ̀, ó sọ̀rọ̀ síta wípé bàbá Diaz tí wọ́n gbé, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Diaz pé calm down, farabalẹ̀, bàbá rẹ̀ ó máa jáde, ó máa gbòmìnira láyọ̀ àti àlàáfíà. Látàrí ohun tó ṣẹlẹ̀ lánàá àbí ní ìjẹta níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n ti fi dírẹ́mi sí ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn ìgbìmọ̀ wọn tí ń wòye wípé àṣà wọn ò ní tètè rọ́pò Xavi Hernandez báyìí. Wọ́n fi orúkọ àwọn akọ́nimọ̀ọ́gbá méjì tí wọ́n ṣe ṣe kí wọ́n rọ́pò Xavi Hernandez nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí lorúkọ wọn? Máa jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Èyí tó tún wá ṣẹlẹ̀ lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ o lórí tani, lórí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn. Kí ló wá ń sọ? Gbogbo ẹ̀ lẹ́mọ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Níbi tọ́rọ̀ dé dúró yìí, níbi ìdíje UEFA Champions League, ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀. A sọ fún yín lánàá pé àwọn méjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yanyan sí ìpele tó kàn, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró lásìkò yìí, àwọn mẹ́fà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yanyan sí ìpele tó kàn, yẹn round of 16. Bákan náà, jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín, Paul Scholes ó máa sọ̀rọ̀ kan, ó fi ọ̀rọ̀ kan léde. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó ní kìmí sí àwọn ikọ̀ ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League ó wáyé lánàá, àwọn oríṣiríṣi èsì tó jẹ́ ìyàlẹ́nu ni wọ́n bá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn jáde lánàá. Báwo ló ṣe lọ? Gbogbo ẹlẹ́mọ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn kókó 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 ti àgbo ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká mú ti àwọn inú ìwé ìròyìn wá sí ti ìgbọ̀nyín ká tó wá tẹnubọ̀ dáadáa.
Ẹ̀yin aráalé, lẹ́ẹ̀kan sí mo tún kí yín káàbọ̀. Ǹjẹ́ àwọn ìwé ìròyìn wo ló bá wa jáde wá sórí àtẹ lónìí? A ní ìwé Tribune, Nigerian Tribune, bẹ́ẹ̀ náà la ní Punch newspaper, a ní The Nation newspaper. Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí ìwé Tribune ṣe wá sọ fún wa, ìdí nìyí tá a lè fi owó kún owó iná mọ̀nàmọ́ná lákòókò yìí. Talent tó sọ, níbo náà ti sọ, kí nìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Tá a bá dénú kókó inú ìwé ìròyìn, àmọ́ mọ ohun tó ṣẹlẹ̀. Bákan náà sì láti rí níbi tí àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà àti àwọn ilé ìgbìmọ̀ asòfin kékeré tí wọ́n ti pawọ́pọ̀ tí wọ́n sì bu owó lu owó kan tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fi ṣe owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bílíọ̀nù 5 tí wọ́n sì sọ di owó bílíọ̀nù 10. Bílíọ̀nù 5 tó kù tí wọ́n fi kún un, níbo ni wọ́n ti rí i? Awuyewuye ló ṣẹlẹ̀ lórí owó náà. Ńgbà bá dénú ìròyìn náà, á mọ̀ ọmọ ohun tó ṣẹlẹ̀. Ǹjẹ́ èèyàn wá tiẹ̀ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbéra báyìí, ó ti dìlú Saudi Arabia ní Riyadh. Wọ́n lọ darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn tó kù nílẹ̀ Áfíríkà níbi ìpàdé tílẹ̀ Saudi Arabia àti ilẹ̀ Áfíríkà tí wọ́n fẹ́ ṣe, léyìí tí ó wáyé ní ọjọ́ 10 nínú oṣù tá a wà yìí. Bákan náà, ìjọba àpapọ̀ tún ti wá fi ọ̀rọ̀ léde báyìí wípé owó tá à ń ná lórílẹ̀‐èdè wa tẹ́lẹ̀, èyí tí wọ́n pè ní old naira note, ìjọba àpapọ̀ ti fi ọ̀rọ̀ léde báyìí o wípé owó yìí ó yìí jẹ́ ìtẹ́wọ́gbà, pé ẹnikẹ́ni tí ó bá kọ owó yìí yóò kan ìdin nínú iyọ̀. Kí nìdí tó fi jẹ́ wípé ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́, ìpinnu tí wọ́n ṣe láti daṣẹ́lẹ̀ nípínlẹ̀ Imo, kí ló dé tí ò fi yọrí sí rere? Ńgbà bá dénú ìwé ìròyìn, àmọ́ rí gbogbo ẹ̀. Ẹjẹ́ àdókè lọ́hùn náà, à ń padà bọ̀.
Padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a dé dúró yìí láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ibi là ń pè ní látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá ní pápápá, lóní wéréwéré, lóní wàrà ṣíṣà ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fún olóko. Ẹ jẹ́ ká lọ sọ̀ọ̀sán sínú àwọn ìròyìn yẹn tá a ti mú kókó wọn wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Mo ti ṣetán láti máa mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Kò jẹ́ tuntun mọ́ pé orílẹ̀-èdè Lesotho àti orílẹ̀-èdè Zimbabwe ní orílẹ̀-èdè Nàìjíríà ikọ̀ Super Eagles yóò máa kojú. Ṣùgbọ́n ìròyìn tó jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, àwọn èèyàn agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀-èdè Lesotho nínú wọn ti ń dùn wípé àìwò àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ìfarapa yìí, àǹfààní ńlá ọ̀tun ló jẹ́ fún àwọn gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho láti fi ìyà jẹ orílẹ̀-èdè Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n bá ń kojú nínú oṣù tí a wà yìí. Eléyìí ló jẹyọ nínú ìròyìn tí wọ́n fi tí ó jẹyọ láàárọ̀ òní wípé gbogbo àwọn èèyàn tí wọ́n dàbí agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀-èdè Lesotho ni wọ́n ti ń dunnú wípé Victor Osimhen, Samuel Chukwueze àtàwọn agbábọ́ọ̀lù mìíràn ni wọn kò ní láǹfààní láti wà ní ìkàlẹ̀ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń kojú orílẹ̀-èdè Lesotho. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ́. Má gbàgbé wípé nínú oṣù tá a wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Lesotho, lẹ́yìn ọjọ́ 3 ni wọ́n máa lọ kojú orílẹ̀-èdè Zimbabwe. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ní palẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje kò mẹ́sẹ̀ yọ èyí tí yóò máa wáyé. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù kan tó fìdí kalẹ̀ sórílẹ̀-èdè Germany, ìyẹn Eintracht Frankfurt, ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń dúnàdúrà pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Victoria Pilsen ní orílẹ̀-èdè Czech Republic. Níbẹ̀ ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Rafiu Dúróṣinmí ní orúkọ agbábọ́ọ̀lù yìí. Wọ́n rí i pé agbábọ́ọ̀lù yìí ó ń ṣe nọ́mọ̀nọ́mọ́, ó ń ṣáná nọ́mọ̀nọ́mọ́. Torí náà nínú oṣù kínní ọdún tó ń bọ̀, èròǹgbà wọn ni pé àwọn fẹ́ gbé wọlé sí orílẹ̀-èdè Germany láti rí i pé agbábọ́ọ̀lù yìí ó wá continue, ó wá tẹ̀síwájú ló ń jẹ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Germany nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Frankfurt ni wọ́n ti ń wo Dúróṣinmí gẹ́gẹ́ bí ẹni tó ṣeé ṣe kó wá rọ́pò agbábọ́ọ̀lù kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Randal Kolo Muani, ẹni tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní sáà tó kọjá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa já sí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ iwájú lórí pápá BGI TV láàárọ̀ òní, níbi tí ẹnìkan ti ń sọ̀rọ̀, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà àti agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mikel Obi, John Mikel Obi, ló ti fi ọ̀rọ̀ àròkò, ọ̀rọ̀ tútù ránṣẹ́ sí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Luis Diaz, tí àwọn ajínigbé tí wọ́n jí bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ti yọ̀ǹda ìyá rẹ̀ ṣáájú, bàbá rẹ̀ ló wá kù gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ yọ̀ǹda. Ṣùgbọ́n ìròyìn sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ èní ni wọ́n yóò yọ̀ǹda bàbá yìí láyọ̀ àti àlàáfíà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Luis Diaz wọ́n ń béèrè fún fọ́nrán ibi tí bàbá yìí ti wà lákọlò àwọn ajínigbé, bóyá wọn ò tí pa bàbá yìí àbí ó sì wà láàyè ni wọ́n fi ń béèrè fún. Eléyìí ni Mikel fi gbọ́ sétí ló fi wá fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ Luis Diaz pé ó tó bá wò dáadáa, irúfẹ́ nǹkan ìwọ̀nyí ó ti ṣẹlẹ̀ sí èmi náà dáadáa, ṣùgbọ́n Ọlọ́run á kó ẹyọ lọ́farabalẹ̀, kò sóhun tó máa ṣe bàbá rẹ̀, láyọ̀ àti àlàáfíà ni wọn àti bàbá rẹ̀ yóò pàdé lẹ́yìn tí àwọn ajínigbé bá yọ̀ǹda rẹ̀ tán. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lọ́rọ̀ ti Luis Diaz àti àròkọ ọ̀rọ̀ tí John Mikel Obi fi ránṣẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé mẹ́wàá ṣẹlẹ̀ lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League? Ṣùgbọ́n jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí n tó wá bọ́ sórí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń wòye wípé àwọn ti ń wòye fún àwọn akọ́nimọ̀ọ́gbá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá rọ́pò Xavi Hernandez nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi orúkọ rẹ̀ léde òun ni ikọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù.
Liverpool yẹn Jurgen Klopp àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Griona Mitchell. Òun ni orúkọ àwọn méjì tí wọ́n fi léde látàrí bí Xavi Hernandez ṣe ń ṣe ségesège lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, tí wọ́n sì ń finá mọ́ wípé tó bá jókòó dáadáa, ó ṣe ṣe kí àwọn fi ọwọ́ òsì júwèé lé fún un. Lọ́ fi wá fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò, àwọn méjì yìí láti wo ojú wọn láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó yẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Kí ló ṣẹlẹ̀ gangan lánàá? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyẹn Paul Scholes, wọ́n tiẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti ń bá wọn sọ̀rọ̀, ló ń fọ̀rọ̀ ọ̀rọ̀ tútù ló fi ránṣẹ́ sí wọn wípé kó má torí ihun tó ṣẹlẹ̀ lánàá tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n fi fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù FC Copenhagen, kó má fi torí èsì yẹn kí wọ́n má fi ọwọ́ òsì lé akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, torí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti gba sùúrù tó pọ̀. Ẹ má gbàgbé pé nǹkan ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n ti kọ́kọ́ léwájú pẹ̀lú góòlù 2, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n fìdí rẹmi pátápátá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù FC Copenhagen wá láti ọwọ́ ẹ̀yìn láti wá kó ìyà jẹ wọ́n níbi tí wọ́n ti lọ kí wọ́n ní àná. Eléyìí ni ó fi sọ di mímọ̀ lọ́sọ̀dọ̀ Erik ten Hag, níbi tí Erik ten Hag ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, red card tá a gbà tí Rashford gbà, òun ló ṣe okùnfà bí ìyà yẹn tún ṣe pọ̀ sí fún wa lánàá. Bí ẹ kò bá gbàgbé, eléyìí ló fi sọ di mímọ̀ nígbà tó bu ẹnu àtẹ́ lu góòlù 2 tí wọ́n fi gbèrò wọ́n láti ẹ̀yìn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ di UEFA Champions League. Láì dènà pẹ́nu, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yanyan sí ìpele round of 16 ní àná nígbà tí wọ́n gba ìpele ìkejì tán. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Manchester City, RB Leipzig, Real Madrid, Inter Milan, Real Sociedad àti Bayern Munich, àwọn wọ̀nyí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti yanyan fún ìpele tó kàn, ìyẹn round of 16 níbi ìdíje UEFA Champions League. Báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, báwo ni wọ́n ṣe wá wáyé lánàá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, òun náà láǹfààní láti máa wò lójú amóhùnmáwòrán yín yẹn. Bẹ́ẹ̀ ò wá bá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lánàá, ẹ jẹ́ kí n máa kà á fún yín lọ́lọ́kọ̀ọ́jọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán yín wípé ikọ̀ Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin, 1-1 ni wọ́n gbá lánàá. Real Sociedad, mo sọ fún yín pé àwọn náà ti yanyan sí ìpele tó kàn, 3-1 ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Benfica. Arsenal, Bukayo Saka àti ẹnì kejì rẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ran ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́. Àmì ayò 2-0 náà fi lọ Sevilla, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dódò yìí, wọ́n ní ó dàbí pé Bukayo Saka ó ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo èsì tí wọ́n máa gbé jáde níwọ̀n àtàbáṣe àyè fún tán. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ikọ̀ Bayern Munich àti Galatasaray, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n mú nǹkan lẹ̀ lánàá, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Bayern ni wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Copenhagen, wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn nígbà tí wọ́n ti jẹ gba àmì ayò 2 ṣáájú lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àṣìṣe kan tí àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ikọ̀ Manchester United ṣe lánàá ni wọ́n fi jẹ́ pé wọ́n gbèrú wọn látẹ̀yìn. 4-3 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí lálẹ́ àná. Ikọ̀ agbábọ́ọ̀lù PSV àti Lens, wọ́n gbá àmì ayò 1-0 sí àǹfààní PSV. Real Madrid jáwé olúborí o pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi pa Braga, ni wọ́n fi pa wọ́n sílẹ̀ pátápátá. Ikọ̀ agbábọ́ọ̀lù Salzburg, wọ́n gbélé fọrùn rọ̀ sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, níbi tí Martinez, Lautaro Martinez, ó ti gbá penalty wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yìí tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa sóde lágbo ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ìgbàgbé olóògùn o, ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ òní? Bẹ́ẹ̀ bá ti ṣe ẹyọ kan, ẹ gbìyànjú kẹ́ ṣe kan, torí á ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ àti bí àwọn elétò ìlera ti ṣe gbà wá lámọ̀ràn ìpè eré ìdárayá ó ṣe pàtàkì. Ọdún ní mímì kì í ṣàìmọ̀.
Fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Ẹ nígbà pẹ́nátì wọ́túnyìn o, wọ́n ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín. Bí wọ́n bá wò ó fún àǹfààní tèmi àti yín ló máa jẹ́. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú. Ẹ wò ó, àwọn ìròyìn pọ̀ ńlẹ̀ láàárọ̀ òní. Lápá tìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Godwin Emefiele tó ti padà lọlé rẹ̀ àbó sì wà ní akóló àwọn DSS àbí EFCC lẹ́nìí lè máa gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, oríṣiríṣi ìròyìn ló ti bá wa sóde, ṣùgbọ́n ẹ má yẹ kí n ṣe bẹ́ẹ̀ kí n túṣu désàlẹ̀ kòkò fún yín tán. Bọ̀dé George ó sọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Imo, Bayelsa àti ìpínlẹ̀ kẹta lórílẹ̀‐èdè Nàìjíríà, kí làwọn ìgbáradì tí wọ́n ti ń ṣe lórí wọn, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà oríṣiríṣi, ẹ wò, ẹ jẹ́ ká fi gígùn lápá bẹ̀yẹn, tó bá ti dé ibi tí ó yẹ ká dé, a máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ojúmọ́ Aláyọ̀ ni ètò tẹ́ láǹfààní láti gbọ́ níkànnì BGI TV. À ń lọ, à ń bọ̀, káwá tẹnubọ ìròyìn.
Tìmí sí aláàánú kan.
Ìròdé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti máa bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
Ẹ káàbọ̀ padà. Ókù ókù ìbọn ró ìdajì ejò kì í gbé nínú ìwò. Ìtumọ̀ wípé àti ìṣetán fún yín láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn tí wọ́n bá wa wá sóde tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbóyin lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lójú ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, ẹ bá wa pín káríkárí kí wọ́n lè mọ ohun tá à ń ṣe lápá bí kétí àwọn èèyàn má di sí àwọn ìròyìn tí wọ́n ti ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ó yá, ẹ jẹ́ ká tẹnubọ ọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn kan ló ní ṣe pẹ̀lú à ń bu ọwọ́ lu àbá òfin àbí àbọ̀wọ́ lu àbá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti fi ọjọ́rú àná tọwọ́ bọ àbádòfin àfikún ètò ìṣúná tí iye rẹ̀ tó tírílíọ̀nù 2 ó lé 17, ìyẹn ₦2.17 trillion ni wọ́n ti tọwọ́ bọ̀ gẹ́gẹ́ bí ohun tí yóò di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo tẹ́ bá gbàgbé, ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá ní ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ti orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tẹ́ pẹpẹ àbádòfin yìí tí wọ́n ti gbé gba iwájú wọn fún kíkà, nígbà tí wọ́n gbogbo ẹ̀ fínífíní wípé ṣó yẹ gẹ́gẹ́ bí nǹkan tó dàbí ètò ìṣúná àfikún, supplementary bill, láti ṣe bẹ́ẹ̀ láti di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà kẹta ni wọ́n kà á o, tí wọ́n sì rí i pé ó yẹ nítòótọ́ kí wọ́n tó wá gbé, kí wọ́n tó taari rẹ̀ sọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tọwọ́ bọ̀. Eléyìí ló wá fi sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀, ó ti tọwọ́ bọ àbádòfin yìí tó di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé gbogbo ẹ̀ ni yóò máa wà ní ìkalẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, àti pé eléyìí wà sí ìmúṣẹ láti ṣe àfikún àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n dàbí ohun amáyédẹrùn, ìyẹn palliative, wípé kò tíì tó dáadáa, ṣùgbọ́n eléyìí, ètò ìṣúná supplementary yìí á jẹ́ kí àyè gbà wọn láti ṣe ọ̀pọ̀ ohun mèremère bí ohun amáyédẹrùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n fi gígùn kí n gbé fún wọn lápá bí.
Bákan náà, lápá ti ìwé Tribune, gẹ́gẹ́ bí mo ṣe sọ ká tó lọ sórí ìpolówó ọjà lẹ́ẹ̀kan, a rí nínú ìwé Tribune níbi tí ẹni tó jẹ́ bí àgbà ọ̀jẹ̀ tó sì jẹ́ aṣojú fún ètò ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná nílẹ̀ wa, èyí ń Olóyè Adébáyọ̀ Adélábù, tí wọ́n ti ń sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pé lákòókò tá a wà yìí o, ìjọba àpapọ̀ ti sọ fún àwọn tí wọ́n ń ṣe kò kárí ètò ọ̀rọ̀ ọ̀nà wípé a lè fowó kún owó ọ̀nà torí gbogbo ohun tí àwọn ọmọ Nàìjíríà ń dojúkọ lákòókò tá a wà yìí, àti wípé gẹ́gẹ́ bó ti wà nínú àkọọ́lẹ̀ nínú ìwé ìjọba wípé ọdún márùn-ún márùn-ún ló yẹ kó ká mọ̀ ṣe àgbéyẹ̀wò àti fowó kún owó ná. Ṣùgbọ́n lákòókò tá a wà yìí, pẹ̀lú gbogbo táwọn ọmọ Nàìjíríà ń dojúkọ, a lè sọ pé àfowó kún lákòókò tá a wà yìí, torí wípé gẹ́gẹ́ bí ohun tí àwọn gangan bá sílẹ̀ kó tó di wípé wọ́n di aṣojú àgbà fún ọ̀rọ̀ iná àti ìṣètò ìṣàgbára, wọ́n fi yé wa wípé oṣù 7 sẹ́yìn nínú ọdún yìí ló yẹ kí wọ́n ti buwọ́lù láti rí i wípé àwọn èèyàn ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó ìlọ́po méjì lórí owó iná tí wọ́n lò. Àti pé mínísítà tó wá fi yé wa wípé ẹ̀yin tẹ́ ń ṣe kò kárí ọ̀rọ̀ ọ̀nà yìí lákòókò tá a wà yìí, àwọn èèyàn ò gbádùn iná tó, tẹ́ bá tiẹ̀ wá fowó kún, ẹ gbọ́dọ̀ rí wípé ẹ̀yin náà ṣiṣẹ́ yín bí iṣẹ́ láti rí wípé iná náà dúró gírí, ó dúró déédéé, àwọn èèyàn sì rí iná lò kó tó di pé a sọ wípé a fẹ́ fowó kún. Torí náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gba ẹnu aṣojú àgbà èyí olóyè Adélábù sọ̀rọ̀ pé lákòókò yìí o, a lè fowó kúnwó ná.
Ìyẹn jẹ́ lórí ọ̀rọ̀ owó náà. Jẹ́ kí n tẹ̀síwájú. Yorùbá bọ̀ níbi tí ń bá roko tì sí, ibi tí èèyàn bá roko tì sí ni wọ́n ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sọ àti àwọn ìgbésẹ̀ tó ti ń gbé lẹ́nujọ́ mẹ́ta yìí ló dífá fún ibi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ojú òpó fún ètò ìforúkọsílẹ̀ ọmọ bíbí, ikú àbí ìgbéyàwó. Àná ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ ọ́ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa ṣe àtìlẹ́yìn fún àjọ tó ń rí sí ètò ìkànìyàn àti àkọsílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, NPC, láti rí i pé wọ́n ṣe àṣeyọrí níbi ètò ìkànìyàn census èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó sọ̀rọ̀ yìí di mímọ̀ ní àná láti ìlú Àbújá níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ ìgbàlódé ayélujára láti máa ṣe àkọsílẹ̀ ìyẹn orúkọ àwọn ọmọ bíbí, ikú àwọn èèyàn tó ti lọ àti ìgbéyàwó tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fọwọ́ sọ̀yà, mo fọwọ́ tọ́lẹ̀, mo fọlọ́run ṣèlérí, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso mi yóò máa ṣe àtìlẹ́yìn fún àṣeyọrí census èyí tí yóò máa wáyé kàn, tí yóò máa wáyé tó kàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, bẹ́ẹ̀ bá gbàgbé wípé àti ọdún tó kọjá ni wọ́n ti ń gbéyẹ̀wò wípé ètò ìkànìyàn yóò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà àbí kò ní wáyé. Ṣùgbọ́n ní gbẹ̀yìngbẹ̀yìn, ìyàlẹ́nu ló jẹ́ sí wa nígbà tí ẹni tí ń ṣe alága iléeṣẹ́ NPC, Nasri Isa Kwara, wá sọ di mímọ̀ wípé lẹ́yìn tí àwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àwọn fi rò ó, làwọn fi fikùn lukùn wípé ẹ wò ó, ètò ìkànìyàn kò ní lè wáyé mọ́ o, ṣùgbọ́n àwọn yóò kéde ọjọ́ tuntun tí ètò ìkànìyàn yẹn census yóò fi máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ẹ má gbàgbé wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọtí ikún wípé ètò ìkànìyàn yẹn census ti ọdún yìí kò ní lè wáyé látàrí wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe apá kan jà mọ́. Ó wá sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó lọ jókòó pọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ náà kàn láti wo ọjọ́ tó dáa láti jẹ́ kí ètò ìkànìyàn census kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà láì ṣe apá kan jà mọ́. Bákan náà, níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bá a ṣe pọ̀ tó lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo pípọ̀ yìí ó ṣe pàtàkì, ó dẹ̀ jẹ́ dúkìá gbòógì lórí fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn.
Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ayọ̀ bó ṣe ń jáde yàjóyàjó láti inú ìwé ìròyìn The Nation newspaper, Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Asòfin kékeré nílùú Àbújá ni wọ́n ti pawọ́pọ̀ tí wọ́n sì pawọ́pọ̀ buwọ́ lu ètò ìṣúnáwó kan léyìí tí ìjọba àpapọ̀ ṣe láti fi ṣe ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lórí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé tẹ́lẹ̀ bílíọ̀nù 5 lówó tí wọ́n sọ pé wọ́n fẹ́ yà sọ́tọ̀ láti fi ṣe ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n awuyewuye kan tó ṣẹlẹ̀ láìpẹ́ nípa ọ̀rọ̀ pé a fẹ́ ra ọkọ̀ ojú omi, àrà ọkọ̀ ojú omi, ọ̀rọ̀ yáàṣì tó débi wípé wọ́n sọ pé 5 billion kan wọ́n yà sọ́tọ̀ láti fi san owó ọkọ̀ náà. Ṣùgbọ́n àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ asòfin kékeré Wọ́n tutọ́ sókè, wọ́n sì fojú gbà á. Wọ́n sọ wípé kò sí ní tó jọ owó náà. Wọ́n dà á pọ̀ mọ́ bílíọ̀nù 5 tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, léyìí tó wá di bílíọ̀nù 10. Ẹnìkan tó jẹ́ ìkan lára àwọn àgbà tó sì jẹ́ aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin kékeré, èyí Ali Ndume, ni wọ́n fi tó wa létí wípé kó tó di wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu buwọ́ lu ètò ìṣúwó náà, wọ́n rí wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n sì fìmọ̀ ṣọ̀kan láti rí i wípé owó náà ń tó tọ́ sí la gbọ́dọ̀ fi ṣe. Torí náà, ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti wá pàpà buwọ́ lu owó náà báyìí, tó sì ti wá di òfin. Ǹjẹ́ ẹ̀yin akẹ́kọ̀ọ́, a kú oríire o.
Bẹ́ẹ̀ náà ni, a kú oríire. Ìròyìn ayọ̀ kò ní di sí etí gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lápọ̀dọ̀ tèmi. Ǹjẹ́ jẹ́mọ̀ wípé nígbẹ̀yìngbẹ́yìn wọ́n ti yọ̀ǹda ẹni tí ń ṣe ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, CBN, ìyẹn Godwin Emefiele? Kì í ṣe pé wá yọ̀ǹda rẹ̀ pátápátá o, wọ́n gba onídùúró rẹ̀ ní lẹ́yìn tí ó ti lo ọjọ́ gbọ́rọ̀, ọjọ́ tí wọ́n kà á lẹ́yọ kọ̀ọ̀kan, tó sì wọ ọjọ́ tí wọ́n pè ní 151, 151 days ní kọ́lọ́fín àwọn tí wọ́n dá jókòó sójú kan. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 6 oṣù kẹfà ọdún tá a wà yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé Godwin Emefiele. Láti ìgbà náà ni wọ́n ti dá jókòó sí àjọ ọ̀dọ̀ àwọn ẹni bá rí sí owó, ẹni bá rí sí ẹni bá ń ṣòwò ìlú ní ìṣekúṣe, àjọ EFCC, nígbà tí àjọ DSS tí wọ́n gbé lẹ̀ tán. Ṣùgbọ́n ní báyìí báyìí, lẹ́yìn tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ lánàá, adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, ìyẹn adájọ́ Olúkáyọ̀dé Adéníyì, ló ti wá pa á láṣẹ fún àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ Godwin Emefiele wípé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ yọ̀ǹda rẹ̀ fún agbẹjọ́rò rẹ̀ kó sì máa lọ sí ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, nígbà tí wọ́n gba onídùúró rẹ̀, bákan náà wọ́n ní kó sọ kó dá gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà rẹ̀, ìyẹn international passport ẹ̀ àti àwọn ìwé ìrìnnà tó ní ṣe pẹ̀lú travelling document ẹ̀, wọ́n ní kó kó sílẹ̀ o nígbà tí wọ́n gba onídùúró rẹ̀ lánàá. Bákan náà, ìròyìn wa sọ di mímọ̀ wípé ní bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Godwin Emefiele ó ti dé sí ilé rẹ̀ tó wà ní ìlú Àbújá lẹ́yìn ọjọ́ gbọ̀rọ̀ tó lò ní kọ́lọ́fín àwọn ẹni tí wọ́n dá jókòó, àjọ DSS àti àjọ EFCC. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí tó ń ṣẹ́jú sí mi pàkó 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 ní pé dandan ni kí n ka òun o, ló ní í ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ sí ètò ìdìbò tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Bayelsa, Kogi àti Imo ní ọjọ́ Àbámẹ́ta ní àìpẹ́ yìí. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó FRSC ni wọ́n mà ti fi àwọn ọmọọṣẹ́ wọn, ojúṣe aṣojú wọn tó lé ní 1,500, ìyẹn 1,500, àti àwọn ọkọ̀ tó lọ bíi 35 vehicles ni wọ́n ti fi ránṣẹ́ sí àwọn ìpínlẹ̀ wọ̀nyí ní ìpínlẹ̀ Imo, Kogi àti Bayelsa. Torí kíni? Torí ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ ní pé gbogbo àwọn kan wọ̀nyí ló wáyé láti rí pé gbogbo nǹkan lójú pópó ó lọ ní ìrọwọ́rọsẹ̀ nígbà tí àwọn ètò ìdìbò náà wáyé ní ìpínlẹ̀ mẹ́ta wọ̀nyí. Bákan náà, iléeṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, electronic collation kì í ṣe illegal o, wípé ó bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe ìkìlọ̀ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ o lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí náà ni pé tẹ́ bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, àwa náà ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú yín, torí pé ọ̀rọ̀ wa ó yàtọ̀tọ̀. Bẹ́yìn máa yanjú ọ̀rọ̀ yín, ẹ má yanjú ẹ̀ dé ibi ètò ìdìbò tí ó fẹ́ wáyé. Ṣùgbọ́n èyí tí ó wà nílẹ̀ yìí òun ni pé àjọ INEC ti sọ di mímọ̀ ní pé àwọn yóò ṣe àkọsílẹ̀ èsì ètò ìdìbò náà níbi tí ó yẹ káwọn ti ṣe, àti pé ìlànà táwọn fẹ́ gbé gbà kì í ṣe èyí tí kò bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí àjọ INEC, ìyẹn Rotimi Oyèkànmí, ló sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àfọ̀mọ́rọ̀ fún àwọn oníròyìn lánàá ní ìpínlẹ̀ Imo, níbi tó ti ṣe ìkìlọ̀ fún àwọn ọlọ́pàá láti ṣe ìkìlọ̀ fún àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n fẹ́ dàbàrú ètò náà ní ìpínlẹ̀ Imo ní ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí wọ́n ti máa ṣe ètò ìdìbò náà. Ó sọ di mímọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó kàn àwọn lọ́wọ́ báyìí òun ni pé ìlànà táwọn fẹ́ gbé èsì náà gbà kì í ṣe èyí tí kò bá òfin mu. Iléeṣẹ́ ọlọ́pàá náà sọ di mímọ̀, ẹ kìlọ̀ fún àwọn NLC wípé kó má dàbàrú ètò tó fẹ́ wáyé o ní ìpínlẹ̀ Imo. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá ọ̀dọ̀ tèmi.
Bẹ́ẹ̀ náà ni nínú ìwé ìròyìn Nigerian Tribune láti rí ìròyìn yìí, níbi tí ìròyìn ti ń tó wa létí pé lọ́jọ́ òní Àlàmísì, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ gbéra pa láti ẹnu agbẹnusọ wọn Ajuri Ngelale tó sọ wípé ààrẹ ó gbéra ìrìn àjò lónìí láti ìlú Nàìjíríà lọ sórílẹ̀‐èdè Saudi Arabia ní ìlú Riyadh láti lọ darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn nílẹ̀ Áfíríkà níbi ìpàdé tó fẹ́ wáyé láàrin orílẹ̀‐èdè Saudi Arabia àti àwọn orílẹ̀‐èdè ilẹ̀ Áfíríkà lórí èrò ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tí ó wáyé láàrin wọn ní ọjọ́ 10 oṣù tá a wà nínú ọdún yìí náà ni. Bẹ́ẹ̀ sì ni wọ́n fi tó wa létí wípé àǹfààní ńlá ló jẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí wípé àkókò ti tó láti rí bí wọ́n ṣe pé àwọn olùdáṣẹ́sílẹ̀ tí wọ́n wá láti ilẹ̀ òkèèrè wá sórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé èrò ààrẹ ni wípé ìpàdé tí wọ́n fẹ́ lọ darapọ̀ mọ́ yìí, ó dá wọn lójú pé yóò so èso rere. Bẹ́ẹ̀ náà lórí ìrìn àjò yìí, àwọn tí wọ́n ṣe alákẹ̀gbẹ́pọ̀ pẹ̀lú ààrẹ láti bá wọn rìnrìn àjò, lára wọn la ti rí mínísítà fún ìrìn ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar. Bákan náà la rí mínísítà fún ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Professor Ta Mọ́mọ́. Bákan náà sì la rí ẹni tó jẹ́ mínísítà fún ètò ọ̀rọ̀ ètò okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà Mr Wale Edun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí náà ìrìn àjò táàrẹ wa rìn lónìí, ó jẹ́ ìrìn àjò láti so èso rere fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ já fọkànbalẹ̀ torí pé ohun gbogbo yóò padà wàá sọ nínú rere náà ni.
Ohun gbogbo yóò padà bọ̀ wá sàn wá sí rere, kò sóhun tó le tí kì í padà wá di ẹ̀rọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní lórí ọ̀rọ̀ gbọmọgbọmọ àwọn Fúlàní, àwọn darandaran tí wọ́n di darandaran, àwọn alákatakítí akógunjà ìlú tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń dami àláfíà ìlú rú lápá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè Nàìjíríà ló mú kí ẹgbẹ́ gbòógì ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re kọminú nípa tí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ìkọlù lọ́nà àìtọ́ àwọn darandaran tí wọ́n ń ṣe sí àwọn àgbẹ̀ nígbà tí wọ́n bá lọ sóko. Òun ló mú kí ẹgbẹ́ yìí kí wọ́n sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Ṣọlá Ẹ̀bíṣẹ̀san, tó fi léde fún àwọn akọ̀ròyìn láti ìlú Àkúrẹ́ lánàá nípa pé àbájáde ìpàdé àwọn tó wáyé ní ilé ẹgbẹ́ ní ilé ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Ayọ̀ Adébánjọ ní ìlú Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò níbi tọ́rọ̀ dé dúró yìí, àsìkò ti tó láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti máa bá wa mójútó àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ọ̀rọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń kọ àwọn lóminú, pàápàá jùlọ ní apá gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn ilẹ̀ Yorùbá, ní pé gbogbo ọ̀rọ̀ ìkọlù yìí ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń di gbọmọgbọmọ látàrí bí àwọn darandaran tí wọ́n sọra wọn di darandaran bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ènìyàn lọ́nà àìtọ́, tí wọ́n fipá bá àwọn obìnrin lájọṣepọ̀ ní àwọn agbègbè kan tí ọ̀rọ̀ náà kàn, ló jẹ́ kí àwọn tètè fi ohùn léde o wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ọlọ́pàá ìpínlẹ̀ ló lè ṣe o nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n tẹ̀síwájú, ẹgbẹ́ Afẹ́nifẹ́re dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti bí wọ́n ṣe ń ṣe àmúlò ẹ̀tọ́ wọn dáradára láti máa gbé àwọn apá abòmíràn Orílẹ̀-èdè Nàìjíríà látàrí wípé wọn ò fa ìjà. Wọ́n sọ̀rọ̀ nípa tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ilẹ̀ Yorùbá, àwọn káàárọ̀ òjíire, bí wọ́n ṣe ń gbé àwọn apá abòmíràn tí wọ́n sì dá wàhálà sílẹ̀ ló jẹ́ kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé ẹ ṣé o, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fi ọmọ ènìyàn ṣe ní gbogbo ibi tí ẹ̀ ń lọ. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ó ṣe pàtàkì láti jẹ́ kí àlàáfíà máa rí ẹsẹ̀ walẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láàrin ara wa ní gúúsù ìwọ̀ oòrùn àti ilẹ̀ Yorùbá tó fi mọ́ ẹ̀yà Ìgbò àti Haúsá, ní pé àlàáfíà yìí ló lè jẹ́ kí ìdàgbàsókè máa bá ọ̀rọ̀ ètò àṣà àti ètò ọrọ̀ ajé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n gbóhùn sókè o, wọ́n ní ohun táwọn fẹ́ lásìkò yìí ni pé àsìkò ti tó láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá láti jẹ́ kí ètò ààbò kó múnádóko ní ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn ló sọ̀rọ̀ yìí di mímọ̀.
Ọ̀gá àgbà nílẹ̀ wa, látinú ìwé Punch ni wọ́n ti sọ jáde báyìí. Ọ̀gá àgbà nílẹ̀ wa ní báǹkì àpapọ̀ ilẹ̀ wa, èyí ń Kàdóso, ni wọ́n ti gba ẹnu agbéròyìn jáde ní báǹkì àpapọ̀ ilẹ̀ wa jáde, Isa Abdulmumini, wípé owó tá a ti ń ná tẹ́lẹ̀ ó yìí jẹ́ ìtẹ́wọ́gbà o, wípé àwọn nǹkan kan ti pe àkíyèsí àwọn sí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti ń kọ owó èyí tá à ń ná tẹ́lẹ̀, àti wípé owó yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ń sọ wípé owó náà ṣọ̀wọ́n láwùjọ. Ṣùgbọ́n ní báyìí o, ọ̀gá àgbà ilẹ̀ wa ti jẹ́ ó yé wa, ọ̀gá báǹkì àpapọ̀ ilẹ̀ wa ti jẹ́ ó yé wa wípé owó yìí níná yìí ni o, ó sì jẹ́ ìtẹ́wọ́gbà, pé kódà àwọn tí ń sa gbogbo akitiyan àwọn láti rí i wípé owó tí ò tó nínú ètò ọrọ̀ ajé làwọn ti ṣetán láti gbé owó jáde síta báyìí. Torí náà ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọ owó yìí, torí pé ẹni tó bá kọ̀ ó ti lu òfin orílẹ̀-èdè Nàìjíríà ni. Torí náà ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kówó yìí, ẹ mọ́ gbà ó, ẹ mọ́ kọ owó yìí, torí wípé owó ilẹ̀ wa ni, àṣẹ sì ń bẹ lórí rẹ̀ pé níná yìí lówó yìí yóò mọ̀ jẹ́.
Ó yá, lápàdọ̀ tí mi yẹ kí n tẹ̀sọ́ wájú. Mo lérò wípé a ti mú wá gẹ́gẹ́ bí ẹ ti ṣe fẹ́ sí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Lágbo òṣèlú ni mo rọ́lù báyìí nípa ti ìròyìn tó jẹyọ lápọ̀ ọ̀dọ̀ tiwọn náà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó dàbí igbákejì alága nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Bọ̀dé George, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti bu ẹnu àtẹ́ lu ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn National Working Committee, NWC, ti ẹgbẹ́ òṣèlú náà, látàrí bí wọ́n ṣe kùnà láti ṣe àṣeyọrí níbi ètò ìdìbò sí ipò aláṣẹ tó wáyé kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ̀dé George òun ló fi ọ̀rọ̀ yìí léde fún àwọn oníròyìn láti ìlú Èkó. Níbẹ̀ ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn nǹkan tí wọ́n dàbí igi wọ́rọ́kọ́ tí ń da iná rú nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n wà nínú ìgbìmọ̀ amúṣẹ́ṣe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti dabarú àwọn nǹkan látìgbà tí wọ́n ti ṣe ètò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àtìgbà náà ni ọ̀rọ̀ náà ti wọ́ wá. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ìlànà tá a ti ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, tá a ti kẹ́kọ̀ọ́ nípa tí bá a ṣe ṣe sí níbi ètò ìdìbò náà, ló ti fún wa láǹfààní wípé ọjọ́ iwájú ètò ìdìbò ọjọ́ iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, àyè ń ṣí sílẹ̀, àyè ńlá, àǹfààní ńlá ó ṣe sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP láti jáwé olúborí. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìṣòro kan ni a ti ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì bá wa wọ ti ètò ìdìbò ọdún yìí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, lásìkò tí à ń gbáradì, àwọn nǹkan oríṣiríṣi ni ó ṣẹlẹ̀ láyé ìgbà tí Uche Secondus tó wà nípò alága àbípò adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní gbogbo rògbòdìyàn yìí, àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti kẹ́kọ̀ọ́. Bákan náà ó bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso tí wọ́n dàbí ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP wípé wọ́n kùnà láti ṣe àṣeyọrí. Òun nìkan kọ́ ló wá sọ̀rọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó tún dàbí olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Délé Muhammadu, ìhun náà sọ̀rọ̀ ní àná òde yìí níbi tó ti fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe alákòóso Fún olúùlú ilẹ̀ wa, Nyesom Wike, wípé ẹ wò ó, ṣó fẹ́ di ọba ìlú méjì lẹ́ẹ̀kan ṣoṣo ni, àbí ṣó fẹ́ di ọba inú ẹgbẹ́ òṣèlú méjì lẹ́ẹ̀kan ṣoṣo ni? Délé Momodu ó ṣàlàyé ọ̀rọ̀ yìí látàrí àwọn nǹkan tí Wike ń gbé ṣe lásìkò yìí níbi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fi ọ̀rọ̀ yìí léde lórí ẹ̀rọ abẹ́yẹfò, ìyẹn Twitter X rẹ̀ lánàá, nígbà tó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti gbé ìgbésẹ̀ tó ṣe kànrìnkànrìn, tó ṣe gbòógì, wọ́n ti gbé láti gbéná wojú Wike látàrí bó ṣe ń ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Délé Momodu ó sọ̀rọ̀ ilẹ̀kùn púpọ̀ níbi tó ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike, wípé kò lè máa ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú méjì, tó fẹ́ jọba nínú ẹgbẹ́ òṣèlú méjì ní lẹ́ẹ̀kan ṣoṣo. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìròyìn tó jẹyọ lágbo ti òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi òun náà sọ̀rọ̀, ó bẹnu àtẹ́ lu àbádòfin tó di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àbádòfin èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó tọwọ́ bọ̀, ìyẹn àbádòfin àfikún ètò ìṣúná, supplementary budget. Ó ní kí ló dé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ṣe bẹ́ẹ̀, tó fi bu ọwọ́ lu àbádòfin yìí tó fi di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní kò jẹ́ ohun tó nítumọ̀ lásìkò yìí, àti pé ohun tá a nílò kọ́ lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà ní pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí, tí gbogbo ò lọ déédéé nípa ti ètò ọrọ̀ ajé, tí gbogbo nǹkan wọ́n gógó, ṣé ó yẹ kó jẹ́ irú ìgbésẹ̀ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa gbé lórí wípé à ń bu ọwọ́ lu àbádòfin àfikún ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà? Àná ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ wò ó, ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí láti bu ọwọ́ lu àbádòfin àfikún ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà kò nítumọ̀ lásìkò yìí. Peter Obi, adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú Labour, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀.
Bákan náà la rí eléyìí nínú ìwé The Nation, níbi tí ìwé ìròyìn náà ti ń jó yé wa wípé ìpinnu TUC àti NLC láti daṣẹ́ sílẹ̀ nípínlẹ̀ Imo State ó forí ṣọpọ́n. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí àwọn èèyàn rí wípé nípínlẹ̀ Imo State wípé gbogbo kàkàkùkù àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láti daṣẹ́ sílẹ̀ láti rí wípé wọ́n dorí ètò ọrọ̀ ajé wọ́n dojú rẹ̀ délẹ̀ nípínlẹ̀ Imo kò mọ̀ bọ́ sí lẹ́yìn àyájọ́ àná. Bákan náà la rí i pé gbogbo ọkọ̀ ló ń ṣiṣẹ́ bó ti yẹ kí wọ́n lọ, àwọn ọkọ̀ òfurufú, bẹ́ẹ̀ ni àwọn àlejò ń wọlé tí wọ́n ń jáde, torí pé gbogbo kẹ́kẹ́ kùkù àti ìdìbò léyìí tí ó wáyé ní ọjọ́ Sátidé ó ń jẹ́ kí ètò ọrọ̀ ajé kó mọ́ lọ bó ti yẹ kó lọ. Torí náà àwọn èèyàn kọtí ikú sí ìpè tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ pè láti daṣẹ́ sílẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ó ti di ọjọ́ keje lónìí tí wọ́n ti pa iná mọ̀nàmọ́ná nípínlẹ̀ Imo. Síbẹ̀ àwọn èèyàn kọtí ikú sí ìpè tí wọ́n pè láti daṣẹ́ sílẹ̀ nípínlẹ̀ Imo.
Ó yá, ẹ jẹ́ kí èmi náà tún fún yín ní ìròyìn kan tó ṣe bẹ́ẹ̀ tó eléyìí àríro eléyìí rí àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ òrùlé ọ̀run o, níbi tí ọ̀rọ̀ kan ti ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà tó wáyé láàrin ọ̀rẹ́ méjì. Wọ́n ní níbi ìjà yìí ni ọ̀rẹ́ kan ó ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ọ̀bẹ gba ẹ̀mí ọ̀rẹ́ rẹ̀ lẹ́ni tó wá bá wọn dá sí ọ̀rọ̀. Ẹnìkan tí wọn kò tí ní ìdánimọ̀ lọ́wọ́ tí a wà yìí, obìnrin ni o, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe ikú pa ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú ọ̀bẹ níbi tí ọ̀rọ̀ àríyànjiyàn ti wáyé níbi tí wọ́n gbé ní ìlú Dubai ní orílẹ̀-èdè UAE, níbi tí fọ́nrán kan ti ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, níbi tí àwọn arábìnrin méjì tí a ti rí wọn tí wọ́n ti ń jà ní ọ̀kan lára wọn bá fa ọ̀bẹ yọ fìyà. Níbi tó ti fa ọ̀bẹ yọ yìí ló ti fi gé ẹni tí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀, ló ti fi rẹ́ lọ́rùn. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n rẹ́ lọ́rùn yìí ló ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí nínú agbami ẹ̀jẹ̀. Ìtumọ̀ ó ní pé arábìnrin yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ Ọlọ́run nípè látàrí àṣìṣe èyí tí ọ̀rẹ́ rẹ̀ ṣe yìí tó fi fa ọ̀bẹ yọ láìmọ̀, ló fi ṣe bẹ́ẹ̀ ló fi gba ẹ̀mí rẹ̀. Wọ́n ní wọ́n gbìyànjú o láti gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn bí wọ́n ṣe gbé dé ilé ìwòsàn, òkú lẹ́lẹ́jà ń tà Ní ọ̀rọ̀ náà bá dé o, látàrí bí wọ́n ṣe kéde rẹ̀ wípé ọbẹ̀ yìí ó ti ṣe ìpalára tó pọ̀ sí arábìnrin yìí lára tó fi mú lọ sí ọ̀dá sí àjùlé ọ̀run. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n tún fún yín ní ìròyìn eléyìí. Ẹ wò ó, arákùnrin kan ni wọ́n ti máa mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí ìlú Yaba. Kí ló ṣe tó fi di èrò ilé ẹjọ́ májísírèètì? Wọ́n ní arákùnrin yìí lórúkọ rẹ̀ jẹ́ Abubakar Sodiq ni wọ́n ti dá ẹ̀wọ̀n ọdún 2 fún látàrí pé ó lọ́wọ́ sí káràkátà owó ayédèrú, ìyẹn owó ilẹ̀ òkèrè dọ́là tó lọ bí 400 $400 ní ìlú Ìdúmọ̀tà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní arákùnrin yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ẹni tí ọjọ́ orí rẹ̀ wà ní 25, 25 years ni ó. Wọ́n gbé dé ilé ẹjọ́ níwájú adájọ́ májísírèètì AO Salawu ní pé ó jẹ̀bi ẹ̀sùn ríra owó dọ́là tó ń ṣe ayédèrú, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ti ṣe ìdájọ́ rẹ̀ lẹ́yìn tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ náà láti oṣù kẹjọ ọdún tí a wà yìí. Àná òde yìí ni wọ́n á padà ṣe ìdájọ́ rẹ̀ wípé ìdájọ́ rẹ̀ rò lọ lo ọdún 2 látàrí pé ó lọ́wọ́ sí káràkátà owó ayédèrú ilẹ̀ òkèrè, ìyẹn owó dọ́là. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o. Ìròyìn ayọ̀ kan rèé tó ní ṣe pẹ̀lú òmìnira àwọn tí àwọn ajínigbé jí gbé o. Wọ́n ní ìyàwó méjì, ṣẹgbọ́, ìyàwó méjì alága ìjọba ìbílẹ̀ Kìyàwá ní ìpínlẹ̀ Jigawa tí àwọn ajínigbé jí gbé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ní báyìí báyìí wọ́n ti gba òmìnira o, lẹ́yìn tí àwọn ajínigbé náà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n yọ̀ǹda wọn pátápátá ní ibì kan ní tí wọ́n ti fi wọ́n sílẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní tí wọ́n fi jí wọn gbé ní ìjọba ìbílẹ̀ Nginji, ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti jí wọn gbé o, kí wọ́n tó mú ọ̀rọ̀ náà wá sí ìpínlẹ̀ Jigawa. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa, ìyẹn DSP Lawan Adamu Shitu, òun ló fi ọ̀rọ̀ náà léde gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìròyìn ayọ̀ yìí léde wípé ẹ wò ó, ó ti jáde o, wọ́n ti fi wọ́n lẹ̀ o, wọ́n ti gba òmìnira. Ìyàwó méjì, àwọn ìyàwó méjì tí ń ṣe ìyàwó alága ìjọba ìbílẹ̀ tí àwọn ajínigbé jí gbé ni wọ́n ti gba òmìnira gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde ní àárọ̀ òní. Ó yá, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, a ti ń ṣe bí ẹni ṣe bẹ́ẹ̀ àfẹ́ká ìdí rẹ̀, gbogbo ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín àti ṣetán láti máa ṣe bẹ́ẹ̀ fi àdàgbà ètò rọ̀. Ṣùgbọ́n ká tó fi àdàgbà ètò rọ̀ fún ti àárọ̀ òní, ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn eléyìí tó jẹyọ ní yàjóyàjó wípé àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú wọn ò gbọ́dọ̀ lọ sí ilẹ̀ ìpínlẹ̀ Imo lọ́wọ́ tá a wàyé látàrí ọ̀rọ̀ àríyànjiyàn tó ṣe bí ìjà tí wọ́n fi fi ìyà jẹ ẹni ṣe ààrẹ ẹgbẹ́ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn Joe Ajaero. Wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ kankan wọn kò gbọ́dọ̀ ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ fi igi gún gbogbo iṣẹ́ wọn lọ sí ìlú Òwèrè ní ìpínlẹ̀ Imo látàrí gbogbo ọ̀rọ̀ rògbòdìyàn yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, bá a bá dé a máa pẹ̀kẹ́lu ọ̀kan lára àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní, àti wípé èyíwo lẹ́yìn fẹ́ bá wa dá sí, kò tí ì pẹ́ jù. Ẹ máa bá wa fi ṣe bẹ́ẹ̀, ẹ máa bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa lórí ìròyìn tẹ́yìn bá fi ojú wòye wò láti bá wa dá sí fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ẹ jẹ́ ká dátọ́mì, bá a bá dé ká wá máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa o.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala tó kọ́kùn sí abala àṣekágbá lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, mo ti sọ fún yín ṣáájú lórí ètò yìí wípé èyí tẹ́ fẹ́ bá wa pẹ̀kẹ́lù lára àwọn ìròyìn tá a ti mú wá sétí gbọ̀nyín, ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mú wá sétí gbọ̀nyín la fẹ́ ṣe ìjíròrò lé lórí láàárọ̀ òní. Èyí tí ó wá jẹ́ ìròyìn náà ni wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò ṣe ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọlọ́pàá ìpínlẹ̀ la nílò lásìkò yìí. Ṣe lótìtọ́ àti lódodo, ṣé ohun tó kàn nínú ọ̀rọ̀ wa rèé lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣeun. Tá a bá ní ká wò á rí wípé ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti kọjá pé ẹnìkan fẹ́ dáyà lù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sì ti sọnù látàrí báwọn èèyàn ṣe ń gbé ogun dìde ní gbogbo ọ̀nà. Torí náà èmi lérò wípé bí wọ́n ṣe kéde ní ìsìn wípé ohun táwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ, mo fọwọ́ sí pé kí wọ́n dá àwọn agbófinró tìpínlẹ̀, kí wọ́n dá wọn sílẹ̀. Bó bá sì ṣe dá wọn sílẹ̀, kó wá jẹ́ ká padà sí regional government. Tó bá lè ṣe bẹ́ẹ̀, ó máa dáa, torí wípé ẹ mọ̀ pé wọ́n sọ pé eworo òwò yìí ló mọ kíní ìwòyí lé, léyìí tó túmọ̀ sí wípé àwọn ọlọ́pàá tí wọ́n bá yàn lágbègbè wa bí, wọ́n ti mọ ọmọ oníkálukú. Ẹni tó bá ṣàṣemáṣe, wọ́n á ti mọ ilé tó fẹ́ wá sí, wọ́n á ti mọ bí wọ́n ṣe lè mú. Ṣùgbọ́n gbà tí a bá ń sọ wípé rárá, pé bá a ṣe ń bá a lọ yìí ní ká mọ́ ọ lọ, ẹ já wo fún bí àpẹẹrẹ ní ìsìn, ẹ wo àwọn Fúlàní tí wọ́n wọnú oko àwọn àgbẹ̀, tó ṣe pé kágbẹ̀ mọ́ sọ̀rọ̀, wọ́n ó pa wọ́n ni. Ṣùgbọ́n tí wọ́n bá fi àyè sílẹ̀ pé kóníkálukú ó mójútó agbègbè rẹ̀, tí wọ́n tún wá fi àṣẹ sí wípé ó dáa o, àwọn agbófinró ti agbègbè ẹlẹ́kùn òjẹkùn, kí wọ́n dá wọn sílẹ̀, ó dá mi lójú pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò wọ̀dùn lọ mumi ni. A ní gbọ́ gbogbo ká pààyàn lónìí, ká pààyàn lọ́la, gbogbo kinní yẹn ó máa stop.
Dínkù. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹ ti ṣe yànnà náà fún wa láàárọ̀ òní. Ẹ kakọ̀ fi eléyìí ṣe àṣẹ kàfi ṣe lóní belenja àbádòfin àfikún ètò ìṣúná ti orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù. Ṣe rí pé kíní yìí ṣe owó inú rẹ̀ ṣe yóò lọ síbi tó yẹ kó lọ? Ṣé àsìkò yìí, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé láti fi ṣe ìrànlọ́wọ́ sí fún ohun èlò ohun amáyédẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Ẹ ṣe é rí ìgbésẹ̀ tí ààrẹ gbé, ìgbésẹ̀ tó dáa ni. Ṣùgbọ́n n tí mo fẹ́ ká wò ni wípé àwọn ta ni wọ́n fi sídìí owó yìí? Ààrẹ fúnra wọn gbọ́dọ̀ mójútó gbogbo ìwé tí wọ́n bá kọwọ́ bọ̀, ìṣúwó náà tààrẹ bá kọwọ́ bọ̀, ká ààrẹ ṣèwádìí bí wọ́n ṣe ná, ìbò náà ná sí, àwọn ta ni wọ́n ná fún, gbogbo kínní. Òun làwọn eléléèbó ń pè ní accountability. Tí accountability bá ti wà fún owó tí wọ́n bá ná, kò lè sí wàhálà. Torí náà ìgbésẹ̀ tó dáa làárẹ̀ gbé. Ẹ wo bí àpẹẹrẹ nísìn, ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ bílíọ̀nù 5 tí wọ́n fẹ́ yà sọ́tọ̀ fún títa àwọn ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́, Owó tí wọ́n ló fẹ́ fi ra ọkọ̀ ojú omi lákòókò gbà tó di rògbòdìyàn, ẹ rí páwọn ọ̀kan nú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin náà, wọ́n sọ pé owó yìí o, níwọ̀nba àgbà tá àti mọ lójútùú tó fẹ́ fowó ìṣe nípa ọ̀rọ̀ ọkọ̀, ẹjá àdá pọ̀ mọ́ tilẹ̀, ká mọ̀ pé ìrànlọ́wọ́ la fẹ́ fi ṣe fáwọn akẹ́kọ̀ọ́.
Ọkọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ rí báwọn. Torí náà owó tíjọba àpapọ̀ buwọ́lù yìí, kí wọ́n jẹ́ ká mọ òkodoro kí ni wọ́n fẹ́ fi ṣe, báwo náà ṣe fẹ́ ná, kí ààrẹ sì rí i páwọn ṣèwádìí òfin kókò bí wọ́n ṣe ná owó yìí láti bẹ̀rẹ̀ dé parí.
Ẹ wo ohun ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀fún ni ò jẹ́. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ alálàyé wa bí wọ́n ti ṣe bá wa yànnàná ẹ̀ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ojú wòye yín lórí gbogbo àwọn ìròyìn tá a ti mẹ́nubà, ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa ká lè mọ iyì bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa. Ẹ wò, ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ǹjẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé. Ìkànnì BGI TV ló ń kí yín lẹ́ẹ̀kan sí i wípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń wò wá ò ní di. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà.
Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.